Bisawa'i.
Kántí àbáwọn. Àà. Ya talibi ilmin nabiyyi Muhammadin.
Ya talibi ilmi nabiyyi Muhammadin.
Ma antumu wasiwakumu bisawa'i.
Ma antumu wasiwakumu bisawa'i.
Karju kaka.
Ya talibi ilmi nabiyyi Muhammadin. Ma antumu wasiwakumu bisawa'i.
Lẹ́ẹ̀kan sí.
Ya talibi ilmi nabiyyi Muhammadin. Ma antumu wasiwakumu bisawa'i.
Yóò rí bẹ́ẹ̀ wà mídádù má tajri bihi aqlamukum.
Wàmídádù má tajri bihi aqlamukum.
Lẹ́ẹ̀mejì. Lẹ́ẹ̀kan sí. Látòkè lórí kamọ́wò bẹ̀.
Ma antumu wasiwakumu bisawa'i.
Azka wa afdalu min dami shuhada'i.
Azka wa afdalu min dami shuhada'i. Azka wa afdalu min dami shuhada'i.
صاحب هذين البيتين هو العلامة حافظ المغربي ابن عبد البر أبو عمر. قاله العلامة. Nínú àwọn táwọn èèyàn ń pè ní àwọn agbárí ayé, Ibn Abdul Barri jẹ́ kan bẹ́. Wa khadama Muwatta Imam Malik khidmatan la idila laha. Ẹ̀sọ́ bẹ́ẹ̀. Muwatta yìí, orí rẹ̀ bàbá ti ṣe ṣẹ́ríù 1 to 18, àtẹ̀mùhídù ní ẹ́ pé. Lórí rẹ̀ náà wọ́n tún ṣe ṣẹ́ríù míì tá ń pè ní alistidhikar 1 to 30. Gbogbo ẹ̀ láti bá ń lé àlùwàkílù tí mo ti á dùn.
Àmín, àdúrà ní o. Bá ń sàmí o.
Rahimahullah.
Àmín.
Rahimahullah, ẹ sọ bẹ́ẹ̀.
Rahimahullah.
Rahmatal abrar.
Rahmatal abrar.
Ta ló fẹ́ dàbí bàbá yẹn nu wa?
Mo fẹ́ dàbẹ́.
Ta ló sàdé pé tọ́lọ́ bá fún lọ́mọ ọkùnrin, òun sọ ní Abdulbarri kó lè mọ̀ kí ó bí àfá. Ta ni ó confuse àfá wípé ọmọ ìta abílọ́tẹ̀ yìí ọkùnrin ni o. Abdulbarri lásọ.
Tá sọ nù.
Sọ́wọ́nú àwọn umu.
Wọ́n ti gbádìí wọn.
Tẹ́ ẹ bá mọ bàbá yìí kò nídìí kẹ́ kí ẹ̀sẹ̀ máa tún sọ lẹ́lẹ́kejì. Kí wọ́n pé ó kọ àbátọ́kọ́ ni yóò. Ibnu
Ibnu Abdul Barr. Ibnu Abdul Barr.
Rahimahullah.
Rahmatan.
Rahmatal abrar. Ẹ máa pé ya talibi ilmi nabi Muhammadin.
Ya talibi ilmi nabi Muhammadin.
Ma antumu wasiwakumu bisawai. Ma antumu wasiwakumu bisawai.
Ma antumu wasiwakumu bisawai. Ma antumu wasiwakumu bisawai.
Wa midadu ma tajri bihi aqlamukum.
Wa midadu ma tajri bihi aqlamukum.
Azka wa afdalu min dami shuhada'i. Azka wa afdalu min dami shuhada'i.
Azka wa afdalu min dami shuhada'i. Azka wa afdalu min dami shuhada'i.
Ẹ bá ń pè tó kí ó ń gba kékeré tó sánlé kí ó ebó ní ẹ̀nà ilé sáńgbà náà. Ọwọ́ ń wá bí ìtàgbàlagbà tí wọn ọ̀nà yìí, ó tún sá. Lásọmọ tó ti lè rẹ̀ o. Ẹ pè é kọ́ wá gba sàtífíkẹ́ẹ̀tì kan látọ̀rọ̀ Ibn Abdul Barri tó bá rí pé á fíìlì ọkọ̀ òun bẹ̀bẹ̀ kò ní sámá. Ó pé ya talibi ilmi nabi Muhammadin.
Ya talibi ilmi nabi Muhammadin.
Tẹ́ ẹ̀ bá mara yín, ẹjẹ́ ìfira yín ẹ̀yìn. Ma antumu wasiwakumu bisawa'i. Ma antumu wasiwakumu bisawa'i.
Ma antumu wasiwakumu bisawa'i. Ma antumu wasiwakumu سواء.
Yóò rí bẹ́ẹ̀ wà midadu ma tajri bihi aqlamukum.
ومداد ما تجري به أقلامكم.
Azka wa afdalu min dami shuhada'i. Azka wa afdalu min dami shuhada'i.
أزكى وأفضل من دم الشهداء. أزكى وأفضل من دم الشهداء.
Ẹjá kàtẹ́lá lọ́kùn náà. 10 minutes ní àtọ́ fún ṣẹ́rí.
أقلامكم. شهداء. أزكى وأفضل من دم الشهداء.
Ó tún wá gbélé ìtàn lọ́bà tó lọ́ máa sáńlé kí ó àsó ní kan sí túnmẹ̀.
Oníkan sí inú báwọn eléyìí tó báyìí.
Ọgbọ̀ ilé ìtàn ọ wà pa kí ó gẹ́gẹ́ tí ọ ma wálàǹgbákí àti àsàkárí ààfin àsọ ọmọ tó ń ṣe.
Ọmọ tí ń ṣe bá nù.
Ọgbàdúrú eléyìí. La ilaha illallah. Ọ ma banújẹ́ pé ẹ kí o náà lágẹ́gẹ́gẹ́ láti ìkọ̀léhun lẹ́nu ẹ.
Kò yé nu. Kò yé.
Ọgbẹ̀lẹ́ ìtàn iná nù kí o náà lágẹ́gẹ́gẹ́gẹ́ o àgọ́kọ̀ ẹsẹ̀ làǹgóòkí. Ya talibi ilmi nabi Muhammadin.
Bọ́yá talibi ilmi nabi Muhammadin.
Àfáà ní mo pè ẹ̀yin tá ń wá ìmọ̀ ẹ̀kọ́kọ́ lọ mú lọ. Gbogbo ọmọ tí ń bẹ láyé pátá tí ń ṣàǹfààní lọba dẹ́dà ló fún ní recognition. Kí lè rí wa? Ọba dẹ́dà ní falamma ja'at rusulun bil bayyinat. Nígbà táwọn ànábì wọ́n dé pẹ̀lú ọ̀nà àmà látọ̀dọ̀ àwọn ọba dẹ́dà pé à gbéyàn ságbẹ̀sàgbẹ̀sàgbẹ̀ tó bá kú àgbẹ̀ wúlò fún máa àfi kó sí lọ́hùn. Ìmọ̀ táwọn fi ń so wọ́n mọ́ lọ́yìn níjọ́ náà lọ́n táwà nàbí sọ fún farihu bima indahum minal ilmi. In tí ń bẹ̀rẹ̀dọ̀ wọn jọ náà lọ nínú màtayé ọ wá ń padà ń dùn mọ́ wọn nújú kí wọ́n bá tọ̀dọ̀ ànábì lọ. Níjọ́ tó lọ ń sì ń sọ̀rọ̀ ìbú wọn ni ọ wá pé tí bẹ̀rẹ̀dọ̀ ọ̀sẹ̀ náà nìmọ̀. Ọ̀gá ọ̀rọ̀ yóò clear. Gbogbo ọmọ ìmọ̀ chemistry ẹni ìmọ̀ ni.
Ìmọ̀ ni.
Kéèyàn ọmọ biology kó fi di biologist.
Ìmọ̀ ni.
Kọ́ ọmọ ọmọ gbogbo bí joint ti pàdé láwọn ní talẹ̀ wọ́n wọ́n ní physiotherapist nìyẹn tó rí di physiotherapy. Òun náà ìmọ̀ ni. Tí wọ́n bá ní this is a medical doctor but MO ní o. Medical officer ó sì parí náà. M what?
MO.
Medical what? Ọba padà lọ ṣe residency rẹ̀ lórí gynecology. Ó padà di gynecologist. Àbímọ obìnrin olóyún àtọ̀jú ẹ̀ ẹmọ́jà sọ́jù bá ń lọ. Obìnrin ló nídìí ọkùnrin ní rọ́bẹ̀ àmọ́ tó dé o.
Ọlọ́njọ́ o.
Kò yí àmọ́ o. Ìyí tí wọ́n fi ní Ìsìlámù dára nú o. Gbogbo ọmọ ìmọ̀ ni. Kí ló jí á mọ̀ pé tí wọ́n bá ti pè nǹkan nímọ̀ láyé ìmọ̀ ni? Al-ilmu afdalu matlubin fatalibuhu.
Al-ilmu afdalu matlubin fatalibuhu.
Min akthari nnasi mizanan wa rujuhana.
Min akthari nnasi akthari wa rujhana. Min akthari nnasi mizanan wa rujhana.
Al-ilmu nurun faqum bil-ilmi mu'tasima.
Al-ilmu nurun bil-ilmi mu'tasima.
In rumta fawzan lada ar-Rahmani maulana.
In rumta fawzan lada ar-Rahmani maulana. In rumta fawzan lada ar-Rahmani maulana.
Wa huwa an-najatu wa fihi al-khayru ajma'uhu.
Wa huwa an-najatu wa fihi al-khayru ajma'uhu.
Wal-jahiluna Akhaffu nnasi mizana.
Wal-jahiluna akhaffu nnasi mizana. Wal-jahiluna akhaffu nnasi mizana.
Torí ẹ̀, al-ilmu yarfa'u baytan kana munkhafida.
Al-ilmu yarfa'u baytan kana munkhafida.
Wal-jahlu yakhfiduhu law kana ma kana.
Wal-jahlu yakhfiduhu law kana ma kana. Wal-jahlu yakhfiduhu law kana ma kana.
Ǹjọ́ tọrọ bá kẹta lù àti ìbáyọ̀dá àpàdà kún náà.
Akramakumullah.
Afọ́ wa ní bí mọ̀ ṣe fọ́nká ìtọ́pọ̀ láyé tó yìí. Àwọn tí a ń ṣe plane ìmọ̀kan ní débẹ̀, engineering náà ni àrí dìde bẹ́. Àwọn tí a ń wa epo nulẹ̀ wọ́n ni engineering, petroleum engineering lórí ìdí. Petroleum ní kí ni o?
Lórí ìdí engineering.
Fine. Àwọn à civil engineering lórí ìdí. Ó ń kálukú ń lọ lórí sísí ọ̀nà àmà. Àfá wa ní ẹ̀yin tẹ́ dojúkọ ìmọ̀ tí í so ní mọ́lọ́n.
Ya talibi ilmi nabi Muhammadi.
Ṣé ẹ̀ mọ́ra yín ni? Àwa wá dà aláàmọ́ra wa. Àfá wa ní ẹjẹ́ ń fi yín ara yín. Ma antumu wasiwakumu bisawa'i. Ma antumu wasiwakumu bisawa'i.
Ma antumu wasiwakumu bisawa'i. Ma antumu wasiwakumu bisawa'i.
Ẹ̀yin àtẹntí ọ̀bà jẹ́ pẹ́rú eléyìí ní mọ̀ tí wá kí láyé bákan náà kẹwàá o. Ìkan bá náwó ní stars. Láftàtà mọ̀ tí graduate, gbogbo àwọn ẹgbẹ́ mi òkú sí masters. Àti rí péjì ó dànù wọn. Ilé kí ó lè mi wá láti gbà náà. Àsí òyí ọ. Yàtọ̀ níbi.
Ilmi nàbí Muhammadi ma antumu wasiwakumu bisawa'i. Ma antumu wasiwakumu bisawa'i.
Àwọn afẹ́ bí ọ, ìwọ ló dì mọ́mù jímọ̀ yìí. Àwọn ń so táì mọ́rùn káàkiri. Níbo ní a ti máa jókòó tí wọ́n bá fẹ́ wá gbọ́ útúbà rẹ̀ ń jọ jímọ̀?
Iwájú lẹ́lẹ̀.
Táwọn máa wò.
Wọ́n máa wò lókè.
Pẹ̀lú masters.
Pẹ̀lú masters.
Pẹ̀lú Yàtọ̀ níbi.
PhD. Ilmi nàbí Muhammadi ma antumu wasiwakumu bisawa'i. Ma antumu wasiwakumu bisawa'i.
Wọ́n ní sọ́ọ̀sì ìmọ̀ náà làwọn títí tí báyìí ní ìsìn, kódà owó ilé tí mo yá lẹ́sìn tí ìsán, wọ́n ti ń béèrè tọdún yìí. Èyí wá ṣẹgbẹ́ Dangote. Ó ní bó yẹ mọ́tàmí ó. Ojú Dangote lọ. Yàtọ̀ lìbí.
Ilmi nàbí Muhammadi ma antumu wasiwakumu bisawa'i. Ma antumu wasiwakumu bisawa'i.
Kéhùn náà lọ wá ká tó yí ọ pé, ah, asábúrú ní kóbìnrin ọmọ síra rẹ̀ káàkiri. Ó fi wá dẹn tó di full hijab. Bọ́bá rẹ̀ ṣe pa níbi láṣẹ, kó sọ bẹ́ẹ̀ fún ìyàwó rẹ̀ àti àwọn ọmọbìnrin rẹ̀ àtàwọn ìyàwó àwọn olóríire nínú tí ń tẹ̀lé. Ìmọ̀mọ́lélẹ̀ yìí, ọwá ń wòra rẹ̀ lẹ́ni tó onímọ̀ kọ́lọ̀kọ́lọ̀ rọ̀súlù. Bí ẹgbẹ́ ẹnìkan ní ìsáàsù, ẹ wò, abáríká dàrí àtúnṣà, chairman local government, ọbẹ̀ ní o. Ní wá fún ìyànjú kẹ́jẹ̀ díẹ̀ ọbẹ̀ wọlé wẹ́rẹ́, ọbẹ̀ ní o. Àwa wá fẹ́ sọ fún ọ pé ìwọ tó ń kẹ́kọ̀ọ́ lọ́mọ́nà bí báyìí, ó ju chairman local government lọ. Yàtọ̀ lìbí.
Ilmi nàbí Muhammadi ma antumu wasiwakumu bisawa'i. Akramakumullah.
Ẹnìkan ní ustaṣù, ẹ̀ntàn wí ń dùn. Gómìnà wa ń kọ́. Ṣé gómìnà ojú ẹn tí ń kẹ́kọ̀ọ́ Ọlọ́run bá nàbí báyìí lọ? Àfà ní jẹ́ ń dọ́ ló yàtọ̀ lìbí.
Ilmi nàbí Muhammadi ma antumu wasiwakumu bisawa'i. Ma antumu wasiwakumu bisawa'i. Ọmọ tí ń lọ léèwé, ó dé ìwé karùn-ún, wọ́n ní ó dúró kó wá kọ́ ní ọdún 2. Ó wá láwọn ẹgbẹ́ ẹ̀hún ti làwọn, Tó wà lá.
Ya talibi
ilmi nàbí Muhammadi máa túnmù wàsíwákùnmù bisawa'i máa túnmù wàsíwákùnmù bisawa'i.
Ìbànújẹ́ tó mú pé ah, àmọ́ kí ó ń tóòtọ́ Ọlọ́run pé ó yíya lórí Ọlọ́run bá nàbí ìwí báyìí. Ah, àwọn tí wọ́n wá ṣe pléun gbogbo ayé ń pọ́n wọ́n ní lọ́tún lósì, mélòó mélòó àìmọ̀ iye ẹni tó ṣe plane tí ń bẹnu náà báyìí. Plane tó sì ṣe ní ń gùn lọ mọ́káì, àwọn tó fi ń gbaládá. Ya talibi
ilmi nàbí Muhammadi máa túnmù wàsíwákùnmù bisawa'i máa túnmù wàsíwákùnmù. Géètì ló wà títajà, ó tẹ̀ ń Bódìjà, ó wá ń fàsìkò ọjà lẹ́ tí ẹ̀ ìfẹ́ wá ń kéwú. Ó wá láwọn tí ìwà lè kí wọ́n ń tàjò òun lọ, wọ́n lówó jò òun lọ. Ya talibi ilmi nàbí Muhammadi máa túnmù wàsíwákùnmù bisawa'i máa túnmù wàsíwákùnmù bisawa'i.
Bọ́ọ̀lù náà máa gbá káàkiri wíkẹ̀ndì wíkẹ̀ndì, káàkiri àdúgbò. Wọ́n sá ti padà ra méjì nù àwọn ọ̀rẹ́ rẹ̀ tẹ́jọ bẹ̀rẹ̀.
Wọ́n ti ra Láìsí búrẹ́dì.
Wọ́n ti wà ní France, wọ́n wá ń gba $50 billion weekly.
Wọ́n ráyè kírun mọ́.
Nínú ẹ̀wà ń bàjẹ́ pé owó dé, ẹwà bí pé sí wọ́n lè jà kúrẹ́sì kẹtẹ́ jókòó ẹ̀kẹ́ Owó ṣe pọ̀ tó.
Owó tó bẹ́ẹ̀. Owó tó bẹ́ẹ̀.
Ya talibi
ilmi nàbí Muhammadi máa túnmù wàsíwákùnmù bisawa'i máa túnmù wàsíwákùnmù bisawa'i.
Ẹni wá ló kù béèrè méjì tó ń fẹ́ béèrè kọ́kàn wọn tó lè balẹ̀. Ṣé àwọn táwọn kẹ́kọ̀ọ́ lọ yìí ṣé àwọn ju ọba àlú lọ? Àfààní ya talibi
Talibi ilmi nàbí Muhammadi máa túnmù wàsíwákùnmù bisawa'i máa túnmù wàsíwákùnmù bisawa'i.
Ó ní last Tó ní bèèrè mímọ̀ nínú àwọn àti pẹ́sẹ̀ntì tá ń jura wọn lọ.
Last inú.
Pẹ́sẹ̀ntì lórí ìlú o, ṣùgbọ́n lọ́dọ̀ Ọlọ́run subhanahu wa ta'ala àfẹ́ ìṣẹ́gbẹ́ pẹ́sẹ̀ntì o. Ya talibi
ilmi nàbí Muhammadi máa túnmù wàsíwákùnmù bisawa'i máa túnmù wàsíwákùnmù bisawa'i.
Gbogbo ọkọ̀ ayé tí a bá ti ń yàn gbàbí Ọlọ́run bá gbé sí mọ́dálùrú wá bọ́nù yàrá mọ́ wá rẹ́rìn pé bí ẹ bá ní ẹyẹ̀ wọ̀n lélẹ̀ yìí, èyí tó pín èmi oore ńlá mọ̀ lélẹ̀ yìí o. Àfọ́ àwa Qadi Iyad ọwọ́ rẹ̀ ẹjọ́ kan ní wọ́n sọ wípé òun mọ̀ dúpẹ́ o wípé ó ṣe mí ní àfẹ́ẹ̀sìn ọwọ́ amórin ẹnu in pé wà mí má zádà ní ajaban wàtíyà.
Wà mímá zádà ní ajaban wàtíyà.
Wà mímá zádà ní ajaban wàtíyà.
Wà mímá zádà ní ajaban wàtíyà.
Wàkìtù bí akhmusi àtọ́wò thurayya. Wàkìtù bí akhmusi àtọ́wò thurayya.
Wàkìtù bí akhmusi àtọ́wò thurayya. Wàkìtù bí akhmusi àtọ́wò thurayya.
Dukhuli tahta qawlika ya ibadi.
Dukhuli tahta qawlika ya ibadi.
Wa an sayyarta Ahmada li nabiyya.
Sallallahu alaihi wasallam.
Wa an sayyarta Ahmada li nabiyya.
Wa an sayyarta Ahmada li nabiyya. Wa an sayyarta Ahmada li nabiyya.
Tí Ìsìláàmù ọ̀bà tí ìyẹ́wọ̀ tó kéwú dé kọ́ wà láàrin wà tó wà dẹ́dà nù yàrá rẹ̀, kọ́ máa wá ronú àwọn tí ń gọkọ̀ ńláńlá, kí imagination máa wá pẹ̀lú ìgbésí ayé Dangote kan pé alhamdulillah àti kékeré wà nínú ẹsẹ̀gbẹ́ kó sì dọ́ lójú débẹ̀. Wọ́n pẹ́ ẹgbẹ̀rẹ̀ kan president makamani, ẹ̀yìn gómìnà kan mà ní kí lọ wá jí orí bẹ̀ àfáwà mẹ́rin wá torí pé president lè ránṣẹ́ sí ọ wípé igbó wọn lọ sọ pé ọkàn Ọlọ́run ó jù mí lọ, ó ní bẹ́ẹ̀ ni.
Jù mí lọ kẹ́.
Níwájú mi, ń fìyà jí ọ́ àfikọ́ mẹ́rin wá àfáà lẹ́rìí bẹ fọ́rẹ̀ kọbalẹ̀.
Ẹ̀rí wà, Farabalẹ̀, ẹ̀rí wà.
Gọ́ọ̀nà lè rẹ́sẹ́ sí ọ, gbọ́ wọ́n lọ sọ pé ojú mi lọ. Ọlọ́run ló gbé mi jù yín lọ, kìí sí mi mo jù yín lọ fúnra mi. Ah, tó ọba ti mẹ́rin wá, ọ wẹ́wọ̀n. Ah, àfáà ní fara ìbalẹ̀.
Ẹ̀rí wà. Ẹ̀rí wà.
Ọba àdúrẹ́sẹ́ sí ọ. Wọ́n lọ́run sọ wípé yá tọ́lì ní ìní nàbí yìí.
Muhammad. Wọ́n tó wọ́n sì wá kò mú sàwáyé.
Ṣé ọmọ pé gbọ́nà máa ń tù mú ẹ̀yìn tẹ́ kẹ̀kọ́ ọ̀rọ̀ lọ́yìn ẹ ń bá ti yàtọ̀ sí yín sọ̀rọ̀ pé túmọ̀ tó sọ ní pé tí ọba ti jó mímọ̀ bí rẹ̀ gbogbo tó rí ó ní láyé kò tó yín síwá kò mú sọ̀rọ̀ gbogbo ìsútúnu.
Àtàwọn ọba náà.
Ẹ̀rí dá o, àìjẹ́bẹ́ ikú rẹ̀ wájú rẹ̀, àìjẹ́bẹ́ ẹ̀wọ̀n rẹ̀.
Wọ́n gorí ẹ̀.
Àfáà ní fọkàn balẹ̀.
Ọba, ẹ̀rí wà.
Wọ́n a máa sọ fún wípé in tó jú orí bẹ̀rẹ̀. Wọ́n mí dàdúmọ́ tẹ̀jìrí bí àkólà mọ́kún.
Wàmídàdùmọ́ tẹ̀jìrí bí àkúlà mùkún.
Azika wa afdalu min dami shuhadai. Azika wa afdalu min dami shuhadai.
Àsìká wà fúdọ́lù mí dàmí ṣùwàdáì. Àsìká wà fúdọ́lù mí dàmí ṣùwàdáì.
Yíǹkì táwọn àfáàfin kọ̀rọ̀ lọ́wọ́ bá lẹ̀. Tafsir ní kọ́, hadithi ní kọ́, níkàkẹ́ ní kọ́, fíkíù ní kọ́, ọ̀rọ̀ fọ̀rọ̀dù ní kọ́, gbogbo yíǹkì àwọn mímọ̀ tí wọ́n ti fi kọ́ nǹkan kí wọ́n fún jọ sínú bucket, no, sínú pẹ́lìlá, no, sínú drọ́mù, no, sí ẹni tó bá lè gbà yíǹkì yẹsẹ́ kí wọ́n dà padà sí bó ṣe rí gangan pẹ̀lú iyì àtẹ̀yẹ àti ìyọnú Ọlọ́run tí ń bẹ́ẹ̀ tí wọ́n ti fi kọ ọ wà nílẹ̀, èyí tí wọ́n ti fi kọ Kùránì ní, èyí tí wọ́n fi kọ àdífì ní, èyí tí wọ́n fi kọ gan ọ wà nílẹ̀. Gbogbo ẹni tí wọ́n bá sì ti pa sójú ogun Ọlọ́run, bẹ́jẹ̀ rẹ̀ bá ṣe ń kán lẹ̀ báyìí ní òní lẹ́sẹ̀ mọ̀. Gbogbo tí wọ́n wá pàtọ́lọ̀ yọrù sí tí ń pè ṣùàdáwù, wọ́n wá gbé ẹ̀jẹ̀ tí wọ́n náà jọ, wọ́n wá fẹ́ wọn. Àfáà ní kéwú lójú óyé wa o, azka yíǹkì táwọn àfáà fi ń kọ̀ ọ̀rọ̀ bá lẹ́yìn tí ẹ fi ń kọ̀ sílẹ̀, ó pure wà áfúdọ́lù, ó tún lọ́lá ju kí ni lọ, ju ẹ̀jẹ̀ àwọn tí wọ́n pa sójú ogun Ọlọ́run ọba lọ. Ẹ wá pé pírẹsidẹ̀ntì kan wá sọ bẹ́ẹ̀.
Ẹ wá wí bẹ́ẹ̀.
Wọ́n ní gbogbo tán fi ń máàkì, tán fi ń sáyìn fóònù, tán fi ń kọ lẹ́tà, tọ́lọ̀ náà bá papọ̀, à ń fọlọ́n búra kèé sẹgbẹ́ ẹ̀jẹ̀ àwọn tí wọ́n tọ́lọ̀ ti yọ́nú sí látàyé nípa pé wọ́n pa ń sójú ogun Ọlọ́run ọba kò ṣeé sọ. Ọba gbogbo tẹ́ ti dá sí rí, ẹ̀kọ́ lẹ́tà sẹ́nìkan ní o, ẹbẹ́ nìkan sáyìn ní o, wọ́sásí ní o, wọ́n fún gbogbo yíǹkì náà jọ, wọ́n gbé sẹ́gbẹ́ ẹ̀jẹ̀ àwọn tí ní o, àti ẹkùn tó ogun Ọlọ́run ọba ìjọ jùlọ, ẹ̀pẹ̀ gómìnà, ẹ̀pẹ̀ gbá, ẹ̀pàwo. Nígbàtẹ́rì ìwádé, oǹkálukú bá ń wo àwọn àfáà pé ọ̀dà ìntàwà ṣe ni wípé a gbégbè sí ayé yín gbabi tẹ́ ẹ̀ ti ní mọ̀ pé ẹni yìí. A sì kí ni o?
Pẹ́ ní yìí.
A kò wópó lọ́dọ̀ yín. Ipò, a kò kó lọ́dọ̀ yín. Bá a bá yàn yín mọ́ mọ̀lú, àwa náà la máa sọ̀rọ̀ nínú rédíò yín. Bá a bá yàn yín mufti, ìta bá ní ẹ̀dá lẹ́mọ̀ọ́dá. Ṣùgbọ́n ni Ọlọ́run bá wá mú dúó, yóò wà mọ́ wípé kéèyàn ọ̀bọ́lọ́n dúó tó bá ti ní ìmà, kó fi máa mọ̀ wípé òun èé ṣẹgbẹ́ anybody tí èé ṣe ti fáàrí. Ìdúpẹ́ ní fọ́bà rẹ́dà ìyàtọ̀ bẹ̀rẹ̀ méjèèjì o. Tẹ́ ẹ bá ti pẹ́, kí òun náà láwá kédà lẹ́nu ìsìn. Gbogbo ọmọbìnrin tá yọjú sípa fẹ́ẹ́fẹ́ wọn, wọ́n láwọn ọ̀fọ́ máa wọn fún kéwú. Buẹ̀rin kọ̀ọ̀sàgán làlíjẹ̀ náà, ayé ò sí ìparí. Ayé ìkíni o?
Ìparí.
Gbogbo àwọn àbúrò mi lẹ́ ti kọ́lé. Lè kí ó náà mọ́lọmọlọmọlọ títí. Ẹ ti ẹ̀wọ́n mọ́ tí kí ó wá ṣe fún mi jù. Ọ wá déèyàn mẹ́lẹ̀. Eléyìí, àràmú ò ní lè débẹ̀. Eléyìí, ah, kó sì jẹ́ pé mo ti káyé jọ kí n tó kéwú. Ah, ó rà ní ma wíwá àwọn. Wàláhì. Àwọn ẹlẹ́àì gbogbo àwọn kí, ah, tẹ́ bá ní kìrí kan, bọm sútù. Ah, ọlọ́kọ̀rin níjò ní England, wọ́n fún ní 358 trillion pounds nǹkankan. Ẹ pé owó ngangan kókó lẹ̀ báyìí kọ́ wá sùn lé lórí. Bí ròrùn bá ń bẹ lára ẹ̀ká rọrùn sùn. Bí kìí bẹ lára rẹ̀?
Ìrònú bá ń bẹ lára rẹ̀ kò ní rọrùn sùn.
Kò ní súnmọ́. Kí ló wá fàtẹ́yìn fi rí báyìí? Tó bá dàlì kìámà, ẹ gbà ládá lórí pẹ́sẹ̀ntì. Láti kí ni o? Ṣé pẹ́sẹ̀ntì tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn dúó dè wípé àwọn ọgbẹ̀tọ́ àwọn?
Àwọn àfọ́ ọgbẹ̀rẹ̀ lórí ti ẹni tó náà ní ń sọ̀rọ̀ ẹmọ́dà lúrú o, nítọ́lọ̀ ń sáré o, nígbà ọba sani o, ẹgbàá lórí gómìnà.
Ẹ̀san dé.
Gómìnà lára jẹ́ ọgbà lórí ìgbẹ̀yìn.
Ẹ̀san láíláí.
Ẹ̀san gbére wà lélẹ́yìí níbi ó ti nítumọ̀.
Máa pé ayé yìí ló mọ̀ gómìnà ayé, ayé yìí ló mọ̀ ìsẹ́sẹ́lẹ́ǹsì, ayé yìí ló mọ̀ owó ayé, ayé yìí Ọlá ayé, ayé yìí Kábíyèsí ayé, ayé yìí.
Ọlá ńkọ́? Ipò ńkọ́?
Ìmọ̀ Kùránì pẹ̀lú súnà ó wúlò láyé, á tún wúlò lọ́run. Pẹ̀lú súnà ó wúlò láyé, ó tún wúlò lọ́run.
Ọlọ́run ṣe o. Ṣé èèyàn wà mọ̀ pé ibi tó ń rìnrìn kọ́ máa sá lé kí ó? Ṣé èèyàn mọ̀ pé ibi tó ń rìnrìn kọ́ wá mú tí àkórun mápò kọ́ wá kìbọ àpò òdí?
Àpòsàlẹ̀.
Ó tún ti jókòó lé mọ́lẹ̀ nínú ọkọ̀.
Wọ́n ní kí ló jókòó lé mọ́lẹ̀, wọ́n ní kò sí Kùránì ńbẹ̀.
Ṣé eléyìí wá lè wà ní gbé àyè èèyàn? Ẹgbẹ́ mi ìdè lọ lé kí ó nígbà tí ń lówó ọkọ̀. Wọ́n sì ń gbé wòròdù Síbí.
Gbóòrò níbẹ̀ wọn. Síbí. Airport.
Ọ̀kan nù àwọn àfáà wa ní padàbá ń sọ ọkọ̀ rẹ̀. Wọ́n tó ara ní alikọ̀. Amúdání, wọ́n màmá ni o. Alikọ̀ àfáà wọn, ẹn tí ó bọ̀ wọ́n sáfù wájú, látẹ̀yìn asírì wọn ó ti mú àyè ilẹ̀, ẹ̀yìn àsùnbáàsì ní alikọ̀ bẹ̀rẹ̀. Tó ọbẹ̀ ọmọ gbogbo tí bá ń ṣe ó mú mára ni. Wọ́n wá wà bá ń títí títí tẹ́ bí gbọ́n gíríbì kò sí wàhálà yìí. Nígbà àtọ̀ ìdé, ah! Láti asírí àná, ní ilé dìde. Wọ́n sì sẹ̀kásùn bá tàtàfà, wọ́n wọlé lọ, wọ́n egun bẹ́ lórí wa ká sọ́ra ní o. Àwọn kan ti ṣiṣẹ́ yẹn lẹ̀ tọ́jọ́ pọ́lọ̀ wọn bíá. Hadithi náà ní nǹkan fún ní ké Abu Hurairah ń rádaràdá o.
Subhanallah, subhanallah.
Ó ń tọ́ ọ bàrà rákú.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àfi tọ́ bá túbá sọ́dọ̀ ọba dẹ́dà.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀dùn ọ̀nà, àwọn èèyàn ṣe ń sáyé bí ẹni pọ́lọ̀ kí n kọ̀ntró ayé náà. Ọwọ́ ń sọ pé ibi tó ń fi yọ̀nú ń síre, ibi tó ń fi bínú ń síre, àwọn èèyàn wá dúró ibi tó fi bínú ẹ̀sìn, wọ́n ní kọ́ bó mú yọ̀nú. Fọ́lọ̀n, fọ́lọ̀n. Kéèyàn máa fi jà lọ́lọ́n kó tó wá fún táìmù.
Subhana, subhana, subhana.
Ọ̀rọ̀ àṣẹ ajẹ́jẹ́ o.
Dákun.
Wàhálà yìí ní ó ń ṣe ilẹ̀ ní àti rí lónìí o. Kéèyàn ò gbé máìkì kọ́ máa pé látẹnu mi mo ti ń sọ, yóò ṣòfò ní ká dá fún ẹn tó bá ní yanrìn títí ọ̀dá.
Ọlọ́njọ́ o.
Ẹ pè pé ọwá wíkéwú.
Ń fún rẹ̀ lípẹ̀nù.
Ẹ pè kọ́ ṣe kí ni o?
Wá wíkéwú. Ìkéwú bò. Ìkéwú bò kò mọ́ tí ó wí.
Ẹ pè pé kọ́ wá wíkéwú.
Yóò ní kéṣe.
Jàmáà, tí wọ́n bá pé èèyàn láàfà, ẹ̀sìn nẹ́fẹ́ bí léèrè o.
Ẹ̀sìn ni o.
Òun ìlò náà jókòó kalẹ̀ yìí, kèèmọ́ tí ó jẹ lọ́la o.
Kèèmọ́.
Ọlọ́run ni ó mú wá fún o. Ìwọ wá ní tó sọ̀wọ́ àtàfà pọ̀, torí pé ẹjẹ́ àfẹ́ ìsọ̀rọ̀ mi là o.
Àwọn kọ́ o.
Tí wọ́n máa dáfá lọ́dọ̀ rẹ̀. Tí wọ́n máa sọ wípé epo kìríkẹ̀lẹ́gbà, àfá àkọ́hun o, lẹ́kṣọ́rì ní sí àfá, lẹ́kṣọ́rà sí làfá o, bá níbi sí ìgbésí ayé rẹ̀ nù.
Sallallahu alaihi wasallam. Sallallahu.
Gbogbo owó tó sì rò wípé ẹ̀sìn ìní ó máa sìn tí gbogbo tó ń fẹ́lá yóò fi erí bẹ́ẹ̀, ó sì rẹ̀ nu ìrun ìṣe wá máa kírun tí ní lówó.
Kò rí bá wọn o.
Àdéhùn Ọlọ́run ọ̀pọ̀ láṣẹ. Bí òfó rí sí ọ̀pọ̀lọpọ̀ mọ́sẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó tún wá ní wẹ́n máa kórè fún bọ̀tọ́dọ̀run. Ọ wá ní ilé ayé, kullan numiddu haula'i wa haula'i min ata'i rabbi, àti kèfèrí o, àti mùsùlùmí o, Ọlọ́run ní mo pín bó ṣe wù mí. Àìmọye nǹkan ọ̀pọ̀lọpọ̀ wá fi ju ànábì lọ.
Sallallahu alaihi wasallam.
Nínú ọ̀rọ̀ ayé tọ́lọ̀ ń ṣe fún wa.
Sallallahu alaihi wasallam.
Èmi tí mo ń sọ̀rọ̀ ọlọ́mọ pa ọmọ mi, ọmọ mi ju ọmọ ya nàbí lọ. Ṣé yùn ní fi ara nàbí fi nígbà tó rí mi ò burú?
Sallallahu alaihi wasallam.
Nígbà ṣe àdàrà nàbí náà, òun náà rà níbi tí ó ti tó. Ọlọ́run pín ni. Àwọn àìmọye nǹkan lọ́lọ́run ṣe irú ilé tó ọkọ́ nǹkan lánàbí kọ́ o.
Sallallahu alaihi wasallam.
Ṣé bọ́lọ̀ lọ́kọ rú ẹ̀ mọ́wọ́? Kò sì kọ́ má nàbí.
Sallallahu alaihi wasallam.
Ṣùgbọ́n fìyún, ayé nìyún, ayé nìyún. Ooo.
Sallallahu alaihi wasallam.
Jàmáà, in tí ń bẹnu fíríjì ẹlòmíì báyìí, tẹ́nu bí bá ń bẹ láyé lónìí, ó lè mánéjì ẹ̀fùsù mẹ́fà. Ní tẹ́ ń jẹ́ ń jọ́ kìíní àná. Àìmọye àwọn bàbá wa ilẹ̀ mi wọ́n gùn jù ẹ̀mí ànàbí lọ.
Sallallahu alaihi
Bàbá àgbà mọ́bìlà rọ́bí, close to be 87 sí 88 ní àlọ́.
Sallallahu alaihi wasallam.
Ẹwọ́ bàbá wa Àlàjí àgbà. Ìjẹ́ nìkan lè sọ bá ń wípé ọwá ń gbọ́, kọ̀ gbọ́ yé mi eléyìn.
Ọwá lóhun ọgbọ̀ yé ń bi ẹ̀sìn Ọlọ́run. No, in tó bá dẹ́dà ń sọ ní wípé ayé yìí, kullan numiddu haula'i wa haula'i min ata'i rabbik. Àti kèfèrí o, ẹlẹ́ dọ́dọ̀ kèfèrí ńgbà mí kẹ́ máa bá wọn ọ̀rí Ọlọ́run kí wọ́n máa bá gbálẹ̀ ní ìṣẹ̀lẹ̀. Ẹ sì lè dọ́dọ̀ mùsùlùmí náà ńgbà mí kẹ́ ráwọn ọ̀tọ̀ Ọlọ́run kí wọ́n máa sọmọ̀rọ̀, wọ́n máa bá sí géètì. Ọlọ́run ni mo ti gbogbo ẹ̀
bọ̀rọ̀ àwọn láyé Ar-Rahman.
Bọnú ara wọn ni. Ọ̀dà sí ìtumọ̀ pé Ọlọ́run nífẹ̀ẹ́ àwájú àwọn ànàbí lọ, ilà wá fi gọkọ̀ táwọn ọ̀gọ́kọ̀. Agun plane, mo ògùn plane. Ayé ni yóò sì bàyé lọ. Àwọn tí wọ́n ti wà núkẹ̀ ní ti àbáyé. Àwa lókù tá ń rápálá, bó láṣẹ wọbẹ̀. Ìrun tó ń kí kò ní bá ṣe pẹ̀lú olówó. Ẹjẹ́ ọgbọ̀ yé bá wọn.
Gbogbo yé, ó ní mo kírun, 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 mi ò ríṣẹ́. Ó sì àjọ mọ́ra wọn.
Ìbádà nìrun rẹ̀ tọ́lọ̀ ó bí ọ ni. Ó tún wá máa rọwọ́ sí láti ibẹ̀. Jàmáà, táwọn èèyàn ọ̀bà gbọ́yé, Ọlọ́run ní jẹ́ kójú ó tẹnì kọ̀ọ̀kan wá o. Ẹ̀yin tẹ́yìn nǹkan pọ̀lọ́run bá níbi wí báyìí, ẹ̀yin ni ẹ gbọ́yé o. Ẹ wá má fi ṣe fáàrí ọ̀nà òdì. In tá ń sọ ní wípé kó máa jẹ́ fáàrí fún yín níjọ́ tésù bá fẹ́ máa fàyè láyé lójú. Ẹ̀yin lẹ́yìn ní ìdí ẹ̀, ibi ẹ ti ní ìdí ẹ̀ nú o. Ọ̀rẹ́ rẹ̀ gbé ọkọ̀ 85 million wá ka ọmọlé, cosmate rẹ̀ nígbàtí ẹjọ́ wà ní school. Mọ́ bèèrè iṣẹ́ tí ń ṣe, mọ́tọ̀ pínpín rẹ̀. Bọ́sà bẹ́ẹ̀ ni ìyàn pàgbádá. Mo ti ẹ̀wò pé ká jọ lọ sí ìdí lọ́dún ni. Jókòó níwájú ọkọ̀. Bí ní lè gbá ọmọ ẹ̀wò torí pé wọ́n máa fẹsẹ̀ dọ̀tínú ọkọ̀ mi.
Ó káre. Ó káre.
Kí ni, alhamdulillah. Ṣé yídì náà lọ lọ gẹ three step yìí? Wọ́n náà bẹ́ẹ̀ ọgbọ̀n náà bẹ̀rẹ̀ jẹ́ náà nù. Ṣé yídì lọ lọ sí kí ni o?
Ìjọ three step, irun èṣù. Èṣù ní kẹrú ẹ.
Nígbà tó tún wá fi ẹ́rìngì etí, èwo ni ìyàwó rí ó lò lónìí?
Èwo ni báyìí o?
Ọ̀rọ̀ dáadáa nìyẹn, ọ̀rọ̀ dáadáa.
Ìyàwó ẹ ló yẹ ẹni. Ẹ́, rọ́dù mọ́kùnrin.
Ẹ́?
Rọ́dù mọ́kùnrin. Ó já ọwọ́.
Jàmá, níjọ́ àfáà bá ti ń banújẹ́ lórí wípé ayé ń bọ́mọ̀ lọ, ń ta ti wúmọ̀ ní o.
Ń ta ní o.
Ti wúmọ̀ ń tanu.
Òye mọ́nà.
Ẹn tí a ní ó tún kẹ̀kẹ́ ṣe. Tọ́gbọ́n nígbà kẹ̀kẹ́ jẹ́.
Bàjẹ́ ni o.
Kẹ̀kẹ́ rógò kẹ̀kẹ́ dáná o. Jàmá, kullan numiddu haula'i wa haula'i. Ní ìjẹjẹ, a lọ sílé oúnjẹ ní Ìjẹ̀bú Òde, kí ló tàà fi lọ bẹ̀? Ẹlẹ́ àlọ́kọ́ o, three story ìlọ́kọ̀. Ebi ń tọ́lọ ń pinnu lábẹ́ ìjáàbù.
Lábẹ́ ìjáàbù.
A sì máa yí àwọn èèyàn tó jẹ́ pé olóúnjẹ ni o, oúnjẹ náà náà ń tà.
Ọlọ́run ṣe o.
Wọ́n fi òkò ní ẹkú òlù ni nígbà gbèsè fẹ́ yíyan lọ́rùn.
Alhamdulillahi rabbil alamin.
Kullan numiddu haula'i haula'i, bí ṣe ń bẹnu ajáde, tààtẹ owó lẹ̀fún lómi. Bẹ́ẹ̀ náà ní ń bẹnu kíni o, bẹ́ẹ̀ ní ń bẹnu ẹlẹ́à náà tààtẹ. Bí ṣe ń bẹnu ajáde tàà fúnlẹ̀ màrísìkì rẹ̀. Bẹ́ẹ̀ ní ń bẹnu ẹlẹ́à bẹ́ẹ̀ náà. Bí ṣe ń bẹnu àfà tààtẹ àrísìkì lẹ́fún, táwọn èèyàn tó wá ń yáwó lọ́wọ́ rẹ̀ náà ti ń lọ lọ́tún lósì pé àwọn ti lọ kíníkọ́ rẹ̀ o, àwọn tó ń lọ Japan o, àwọn tó fẹ́ yáwó kíníkọ́ kọ́ sásún o. Bẹ́ẹ̀ náà ni tó ń bẹnu àfà náà táà fún lówó.
Bẹ́ẹ̀ ni.
Ṣé gbogbo ẹni ó kàwé lólówó lọ?
Irọ́ o, irọ́ o.
Graduate kọ̀ ní ń sanko lẹ́sẹ̀ títì.
Ń san o.
Lórí èlò.
Ń san o. Ń san o.
Tẹ́ ẹ bá fẹ́ mọ̀ pé àwọn èèyàn ń bẹ. Kí ni?
POS.
Ẹnìkan ń bẹ first class ló mú nínú àwọn ọlọ́kadà àdúgbò wa ni. Níjọ́ tí ń sọ̀rọ̀ báyìí, ẹkún bòrò lójú ẹ̀ tó fine. Nígbà máa rí bí ọ̀sẹ̀ kan sísìn, omi fẹ́ bòrò lójú mi, torí ògógóró ti la tán.
Ọlọ́njọ́.
Kí mo lógógóró ṣe?
Ó ti la tán.
Ògógóró ti lá òun gẹ́gẹ́.
Ó ti la.
Jàmáà, àti rí tó rùn lárí tó ti sì. Jàmáà, ẹjọ́ kan wọ́ balẹ̀. Ibi náà láti lè máa sọ orílẹ̀ ìfúnra wa tọ́kàn wọ́ fi balẹ̀. In tọ́lọ̀ ó fà wà láyé ó fà.
Yóò fún wa.
Ọmọ bí ṣe ń tó jọ. Annaqibu al-awwal li hadhihi al-madrasa. Annaqibu al-awwalu. Ẹni ó kọ́kọ́ jẹ nàkíbù madrasa yìí, ó ti di mọ́mùlà Amẹ́ríkà lónìí.
Alhamdulillah.
Ó náà sì ti wà nínú ọgbẹ́, ẹ̀bọ́n kúrò sí pàdé, àti gbogbo ẹ̀ tó súnmọ́ra wọn. Ibi tó lọ ń fẹ́ mú kálukú lé yóò mú débẹ̀.
Yóò mú débẹ̀.
Jàmáà, mélòó mélòó ẹni tí wọ́n máa kọ́ ayé bá nulé. Nígbà Ọlọ́run sọ pé ó fún. Ìgbà ní mọ́nì wa tó nítumọ̀ o. Èyí tí ó bá sì fún wa, wà lẹ́ orí mẹ́mbẹ̀ ni. Toró ti fún àmì tí wọ́n tó pé kọ́lọ̀ ọba ọmọ fa wọn ló pa.
Ṣùgbọ́n ànídáalé àmàbẹ̀, ànídáalé àmàbẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ gbé kéwú lọ, ẹ̀yin lẹ́ni abíyẹ o.
Ẹ̀yin ni.
Ẹ̀yin lọ́lọ́run fi múlù dúró. Ẹ̀yin lẹ́ ń sọ pé àìjáde síjọba. Ẹ̀yin lẹ́ ń sọ̀tọ̀ fún wa.
Ẹ̀yin lẹ́já nísinmi.
Ṣé ẹgbẹ́ tó ti wọ́n kẹ́ ẹjẹ́ lọ́mí àmọ́ sọ̀rọ̀ ẹ̀ ṣe rí Boko Haram kan sọ ẹ èmi fún ẹ excuse you because ìyá ta irú, ìyá ta epo tó fi rán ọmọ lẹ́mi wípé tọmọ náà bá ti dàgbà tán yọ ọmọ bóun náà yọ ọmọ sí kíníkan fún ọmọ ya parí ọmọ ló tó wá di ẹni tí wọ́n ń gbowó oúnjẹ lọ́wọ́ màmá rẹ̀. Bí ọmọ bá tẹ̀ bàkalẹ̀ yóò ti jẹ́ kí mọ̀mọ́ tó tọjà dé kankankan kó asásùn lórí bẹ́ẹ̀ náà lọ́wọ́ wà náà kan bọ́ bá ti lọ bí sẹ́nà padà bọ́ bá lóhun gbọ́ kadà ẹsẹ̀ tí ti Tunus ní Tunisia ṣe wọ́n ọmọkùnrin ẹ̀ náà bó ṣe parí skul kò ríṣẹ́ kò rí kan ọba lọ yí ọmọ lanke báwọn ọlọ́pàá ṣe mú ni ẹ wọ́n ní ọyá wa san díẹ̀ nú owó tó ọmọ kọ́ fún alẹ́ lóhùn ní ẹ̀kẹ́ tó wọ́n san ẹjọ́ ọmọ ọ̀bọ̀nà tó bá parí iṣẹ́ yìí ó wà fún yín. Bẹ́ẹ̀ ni tó sọ gba ọmọléke lọ́wọ́ rẹ̀ nu wọ́n ní kọ́lá owó mi wà kó fi gbọmọlanke kòrò mi tó fi gbọmọlanke bó ṣe bínú nù lọ́ba lọ gẹ̀ mọ́kò ná.
Ẹ̀rí Boko Haram ni olókàlẹ̀ rẹ̀ gẹ́gẹ́
Yóò máa jó lójú ẹlòmí. Ẹ̀ ustaasu ẹfọ́ lè lẹ́ ustaasu ìtọ́ ní èmi náà tẹ̀wé ìdí bá rí di ìlú lórí rẹ̀. Àáfàá ni ó wà bóde pé à bẹ́ẹ̀ bá ń dàrú wájú tẹ́ ń dàrú lẹ́yìn ìgbò lẹ́ni ọlọ́wọ́ wà ṣẹ́kù. Ṣe bó lóun fi nkẹ́kẹ́ kọ́ wọn tó lè pè ọlọ́rẹ̀ rẹ̀ èyí tí fi ń kọ́ ọlọ́nà ní fi ń kọ́ tí ẹ̀sùn kẹ́rẹ́ mi tẹlòmí. Àwọn àfáà ní gbogbo ẹgbà banújẹ́nu yín ẹ lọ sọ fún pé kò sẹ́nìkan tó lọ ń fàdàwó kan nù wa tọ́wájú tẹnìkan lọ nínú àwọn ànábì Ọlọ́run. Lè ná àdánwò ti tèmi ànábì Àyùbò lè tẹ́rí sí o. Kò sí. Kódà àwọn àfáà ní kí wọ́n bí ìyẹn lẹ́ni tí ò rí náà sọ pàdé bí lòun rọ́ ni ashaddu nnasi bala'an al-anbiya. Ẹ̀yin tẹ́ ẹjọ́ mímọ̀ ẹ̀sìn ẹ̀bẹ̀ náà kó jẹ́ kápọ̀ ojú kòkòrò ẹ̀mí. Ta ni ọmọ wẹnu sí lápẹ́ ganu kalẹ̀ torí kíni? Ta ló ń tọ̀hún? Ṣé kí ó lẹ́yìn náà ké? Ó sì yé yín.
Ọmọ Kùránì.
Walau bi harufin wahidin a'tawna.
Walau bi harufin wahidin a'tawna.
Walau bi harufin wahidin a'tawna.
Walau bi harufin wahidin.
Àwọn tí a máa sọ bọ́dà.
A'tawna.
Alifan minali amwali ma radina. Alifan minali amwali ma radina.
Alifan minal amwali ma radina. Alifan minal amwali ma radina.
Ìtẹ́ yóò mọ̀ ní Ọlọ́run ti fún yìí.
Walaula al-ilmu ma sa'idat rijalu wala urifu al-halalu wala al-haramu.
Wallahi bó ṣe rí nù.
Wala urifa al-halalu wala al-haramu.
Àfáà kí ló kọ ti yín o tẹ́ ń lọ gbẹ́bọ wọn ò lè fi ń jẹ chairman printing board. Sáfà nílé, sáfà lélẹ̀.
Sáfánù.
Ẹlẹ́ ọ̀rẹ́ pé fìrìfìrì ń gbọ́ pé gọ́ọ̀nà torí pé slọ́ọ̀tì wọn ni wọ́n ní Alájí báyìí ni wọ́n fẹ́ yàn sí ẹ̀lẹ́ bá ń pamọ́lé. Ọlọ́run àwa dúpẹ́ o.
Alhamdulillah.
In tó jẹ́ a máa dúpẹ́ ni wípé
Alhamdulillah.
gègé wa tá a fi ń kọ̀rọ̀ Ọlọ́run ọba lẹ̀ tá a bá ti dúó tì ní o, tá a dúó tì ní o, ó ju ẹ̀jẹ̀ àti àwọn pàṣójú ogun Ọlọ́run lọ. Nínú ṣẹ̀yídù, nínú álímù tá a lọ̀gá.
Álímù ni, álímù ni.
Mélòó mélòó ṣẹ̀yídù tó lọ jínú nǹkan ogun kó tó kú. Gùlúùlù dẹ̀ ní ọ̀rànú. Mélòó mélòó ṣẹ̀yídì tọrọ òye tí ó farabalẹ̀ kọ́gbọ́rọ̀ yìí. Ikú ṣẹ̀yídì tó kù náà, àáfáà ni ó ṣàlàyé ẹ̀fà tá ìgbọ́yé. Ipò ẹ̀yìn àáfáà tóbi o, ọba dáadákun nínú àwọn tí ó máa rá àfáàfì títí ó fi bàjẹ́ mọ́jẹ̀ ń wà mẹ́ o.
Àbí Ọlọ́run o.
Nínú tí ó máa rí àfẹ́ẹ̀sìn fi tí ó fi ẹsẹ̀ sìn ọlọ́mọdé wà mẹ́ o. Nínú tí wọ́n máa gbógun tà àfẹ́ẹ̀sìn tọ́lọ́wọ́ ìmáa fogun jà wọ́n mọ́nà àdáàlì wálì yẹn.
Faqad aadhantu.
Ìmáàmù Ṣàfi, sorry, Ìmáàmù Abu Hanifa sọ̀rọ̀ yìí, Ìmáàmù Ṣàfi sọ̀rọ̀ yìí pé idha lam yakunil fuqaha'u awliya Allahi falaysa lillahi waliyyun. Gbogbo àwọn tá a máa ń pè láàfẹ́ẹ̀sìn tá ò bá ti já wọn náà lọ́rí Ọlọ́run, àwọn wòlíì Ọlọ́run, ajẹ́pọ́lọ́run ò ní ọ̀rẹ́ náà, Ọlọ́run sì lọ́rẹ̀. Ẹ má wà jìnnà ní táwọn afáàn sọnù. Níbo láti rọ́rẹ̀ Ọlọ́run? Innama yakhsha Allah min ibadihi Ní paríparí kalẹ̀ máa lọ.
Al-ulama.
Ya talibi ilimi nabiyyi Muhammadin.
يا طالبي علم النبي محمد.
Sẹ́ẹ̀gbọ̀, ẹ̀sọ̀pẹ́gbọ̀.
صلى الله عليه وسلم.
Sẹ́ẹ̀gbọ̀. Ma antumu wasiwakumu bisawa'i. Ma antumu wasiwakumu bisawa'i.
ما أنتم وسواكم بسواء. ما أنتم وسواكم بسواء.
Láì tí ìlẹ́rìí gan, sẹ́ẹ̀tò máa sálẹ̀ kéwú? Láì tí ìlẹ́rìí, ẹ́ẹ̀kàn máa ké náà ni lẹ́mọ̀ wá fáìlì ẹ̀jọ bí ìgbà típà tí bá ẹ̀rí sí kíni? Ẹ máa ké pẹ̀lú ìkìláàsù kẹ́ lè ju àwọn tí ń sọ yìí. Bẹ́ẹ̀ ni àbẹ́ẹ̀kọ́? Wà mídà adùnmá tẹ̀jìrí bí aqlamukum.
ومداد ما تجري به أقلامكم.
Azika wa afdalu min dami shuhada'i. Azka wa afdalu min dami shuhada'i.
أزكى وأفضل من دم الشهداء. أزكى وأفضل من دم الشهداء.
Àmì ọmọdé àkọjọ kọmọ fi alẹ́ o. Bi'idhnillahi ta'ala, a ní sí tọ́ búrú lọ́la. Alwakil, kọlọ̀bá ní sáyẹ́nsì olórí, wọ́n rán wa lọ sí Lẹ́kí.
Ọlọ́run ní rán yín bàbá.
Ibẹ̀ ni Adẹ́sùn lé ní insha Allah Rahman. Nítorí pé lẹ́kṣọ̀ yẹn ba'da al-fajri lọ́la. Bí idhnillahi ta'ala, ibẹ̀ jẹ́ àdúgbò àwọn ọmọ ìyá nínú ẹ̀sìn tó jẹ́ pé kìkìdá mùsùlùmí náà ní à ń gbé bẹ̀. Tí lẹ́kṣọ̀rọ̀ bá wá fẹ́ wá láti ta, wọn ò wulẹ̀ nídìí àti ta tẹ́ǹtì. Gbogbo wọn ni wọ́n pìlẹ̀ péjọ sínú mọ́sálásí ní súbì, wọ́n máa fi sí súbì. So, bí idhnillahi al-wahidil qahhar, ọ̀gá ní ká máa fẹ́nu àwọn dágbére fún wa wípé jọ́ mẹ́jọ látò tó jókòó, in kana fil umri baqiya, wa natamanna dhalika min Allah subhanahu wa ta'ala, sanaltaqi bi tawfiq min ar-Rahman, sanatafarraqu jusuman la arwahan. Tafsir, naha, bi idhnillahi ta'ala, bó ṣe pé ilé kí ó padà bá sọ lórí ọ̀rọ̀ tafsir, khususan litullabi mahdi daril hadith, torí yín iná la fi padà tó sọ di ẹ̀ẹ̀kan lóṣù, yóò sì máa jẹ́ sẹ́ndí àkọ́kọ́ nínú oṣù bí idhnillahi ta'ala. A ti bẹ̀rẹ̀ ní oṣù tọ́lọ, ẹlẹ́ẹ̀kejì ní ti ọ̀la yìí. Lẹ́nu mìíràn àwọn ọmọ bàrá tí kò wẹ́rẹ́wẹ́rẹ́, àtún àbàlẹ̀ kí ó bí idhnillahi ta'ala, ká tó wá máa lọ sí yàdà Bódìjà lọ́la. À ń bí ọba dẹ́dà nínú ọ̀dà ní kẹsẹ̀ rẹ̀, kọjọ́ ọkọ̀ dákun. Ìjọ tá bá pàdé rẹ̀, gbogbo ń tàn rò pé láàfin lójú rẹ̀, kọ́mọ́jì láàfin lójú rẹ̀, kọ́mọ́jì àmúlẹ̀ mọ́fo.
Àmín.
Mọ́jọ̀wọ́ wa, mọ́jì òmúlẹ̀ mọ́fo.
Àmín.
Mọ́jì àbọ́ alámàrí wa ní kòròǹfo.
Àmín.
Mọ́jì àwọ̀ àánú àwọn wa bada lahum min Allah ma lam yakunu yahtasibun. Nígbìyàn dọ́dọ̀ Ọlọ́run, ibi ń rò páwọn bẹ̀rù wọn, wọn ò bá ń bẹ̀ o. Àti rínú àwọn sọ̀hábà tí ń kírun fọba dẹ́dà, tahajjud, ó débi ayà kò lè kó mẹ́, tí lè fi mọ́. Wa bada lahum min Allah ma lam yakunu yahtasibun. Tí lè ìbá jára àkídà wa, ta ló ń tàn tí ó máa gàpánu wa? Kí lọ mà, kí lọ jẹ́? Sọ jẹ́ lẹ́yìn Ọlọ́run ni, sọ ọmọ lẹ́yìn Ọlọ́run ni, sí àti àfihàn pín àgbà. Ọlọ́njọ́, Ọlọ́run dákun, Ọlọ́njọ́, Ọlọ́run dákun gbáṣẹ́ wa o. Ọlọ́njọ́, Ọlọ́run dákun, fi kẹ́ rẹ̀ bá wa lò. Ọlọ́njọ́, Ọlọ́run dákun, wọlá àdá ní kẹsí rẹ̀. Mọ́jì ọ̀jẹ́ pọ̀ dá wa fún sí àlìjànnà, ọwá dá wa fún kálọ̀ ọwọ́ náà. Ọkàn sí sí àlìjànnà ní bọ̀tí náà mo nídìí ẹ̀ fún. Ó sì báyìí fún kan, bó sọ wọn àdìsí Abdullah bin Umar radiyallahu ta'ala anhu. Ọba yìí, agbọ́dọ̀ àsọmọdù ni, ọba téèyàn máa ronú kan gbogbo ìgbà. Tí nǹkan kan bá ti fẹ́ máa pin mí lẹ́mìí, eléyìí lópin. Èyí tó fẹ́ máa bà mí nú jẹ́ yìí, ó ṣe kí ni o? Ó lópin. In táwọn ẹni Ọlọ́run láti tipẹ́tipẹ́ tí wọ́n máa fi ń yáyé yọ ni wípé minus one ni wọ́n máa, minus ni. Àná òsì ń bẹ́ ma, a pàdé ẹ̀ dáadáa, àná òsì ń bẹ́ ma, ìríjẹ ni o, ìlólọ́ ni o, ìkìríkà ní kankan, ààrẹ kan ní ìṣẹ́mí ni o, wàsásùn ni o. Àwọn gbà páwọn sún wájú, tó rò pé èyí tó le jù ní pé bò làwọn ó ṣe lò, wọ́n sì ti rí àwọn kan lò dáadáa, àwọn tí ń bẹ lọ́nkọ́ gbà. Èyí tó tún kù wájú bò làwọn ó ṣe rí lò sí ń tọba dẹ́dà ń fẹ́. Jàmáà, ẹ̀yin ní iyọ̀ àwùjọ o. Ẹ̀yin ní iyọ̀ àwùjọ o. Ẹ̀yin la fi ń pìrìsáàfù ẹran o. Ẹ má bàjẹ́ o. Ẹ má bàjẹ́ o. Tẹ́ ẹ bá ẹ bàjẹ́, a gbọ́dọ̀ bí ẹran mọ́ pé ṣé tí ẹ ti ta.
Ilé tó fi Tàdé.
Àti àkọ́kọ́ nídìí ká bí mọ́.
Tí ẹ ti ta already. Tẹ́ ẹ̀ bá ti bàjẹ́, gbogbo ẹmbásì nífẹ̀ẹ́ ara rẹ̀ kọ́ máa ṣàdúà fún ipẹ́ ẹni bàjẹ́. Ara ẹni tí ṣàdúà fún àfẹ́ẹ̀sì, wallahi ara ẹni ṣàdúà fún o. Ṣùgbọ́n ayé ò mọ̀rìjínà. Tí wọ́n bá mọ̀rìjínà ni wọ́n mọ̀mọ̀ pé àáfà làwọn jẹ́ ń gbèsè, wípé ọ̀rọ̀ wọn ilé ọ̀gbọ́dọ̀ dàrú, ilé ọ̀gbọ́dọ̀ yí jẹ́. Ọ̀bẹ̀rẹ̀dà wa ń bí ọ nínú ọ̀rà níkàsí rẹ̀, mọ́dà wà nú mọ́dàsẹ́ wa nú lóògbò wa fún ìyànú rẹ̀, mọ́lù àfúnbinú rẹ̀ o, bí haqqi la hawla wala quwwata illa billahi al-aliyyil azim.